Oníbàárà jí ọmọ oní POS gbé ní ìpínlẹ̀ Ogun. Ẹbí ọmọdébìnrin ẹni ọdún 7 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mercy Akande ti kẹ́gbàjarè síta lórí bí ọmọ wọn ṣe di àwátì ní ìlú Sango-Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn oníròyìn ní lọ́jọ́ Ọjọ́bọ̀ ni àwọn gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé nítòsí ìsọ̀ ìyá ọmọ ọ̀hún tó ti ń ṣe iṣẹ́ POS. Wọ́n ní arákùnrin kan tí wọn ò mọ orúkọ rẹ̀ ṣùgbọ́n tí ó jẹ́ oníbàárà ìyá ọmọ yìí ni ó lọ sí ibùsọ̀ wọn tí ó sì ra oúnjẹ fún ọmọdébìnrin yìí. Lẹ́yìn náà ni ó rán ọmọ ọ̀hún níṣẹ́ pé kó lọ́ọ́ bá òun ra omi wá, ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀hún ń bọ̀ ni oníbàárà yìí kúrò níbi tí ó dúró sí tí ó sì lọ́ọ́ pàdé ọmọ náà lójú ọ̀nà láti gba omi ọwọ́ rẹ̀. Àbúrò ìyá ọmọ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Jude nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ àná sọ wípé ìyá ọmọ náà rí àwọn méjèèjì ṣùgbọ́n àwọn oníbàárà tó wà níwájú rẹ̀ kò jẹ́ kí ó fi ọkàn sí ohun tó ń lọ. Jude sọ pé nígbà tí ìyá yìí yóò fi bojú wẹ̀yìn pé kí òun ó wo nǹkan tó ń ṣẹlẹ̀ ni kò bá rí ẹni tí ó rán ọmọ àti ọmọ lómi mọ́. Ó ní arákùnrin ọ̀hún ló ti ń pààrà ibùsọ̀ wọn láti gba owó tí yóò sì tún ra káàdì débìí pé ó ti di ọ̀rẹ́ pẹ̀lú ọmọ ọ̀hún tí ó sì máa ń ra oúnjẹ fún un tí yóò sì tún fún un lówó, ṣùgbọ́n kò gbé ní agbègbè ọ̀hún. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ 23 oṣù yìí ni arákùnrin ọ̀hún tún wá tí ó sì ra oúnjẹ fún ara rẹ̀ àti ọmọdébìnrin yìí kó tóó di pé ó rán an ní omi tí ó sì lọ́ọ́ pàdé rẹ̀ tí àwọn méjèèjì sì di àwátì. Jude ní ní kété tí ìyá yìí kò rí ọmọ rẹ̀ mọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní wá tí wọ́n sì ń pe nọ́ńbà arákùnrin yìí tí kò sì gbé e. Nígbà tó yá ní nọ́ńbà ọ̀hún ò lọ mọ́. Ọ̀kan nínú àwọn ẹbí ọmọ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mike fi ọ̀rọ̀ ọ̀hún lédè lórí ẹ̀rọ ayélujára X rẹ̀ tí ó sì sọ wípé àwọn ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè ọ̀hún létí tí wọ́n sì ní kí ìyá rẹ̀ ó san ẹgbẹ̀rún 10 náírà láti fi kọ ìṣẹ̀lẹ̀ ọ̀hún sílẹ̀ kí ó sì tún mú 30,000 náírà wá kí àwọn ó fi tọpinpin nọ́ńbà arákùnrin náà. Ìyá ọmọ náà ti san ẹgbẹ̀rún 10 tí yóò sì kó owó ìyókù lọ lọ́la tí yóò sì tún lọ́ọ́ gba ìwé ẹ̀rí jẹ́mìí-nìṣó ní ilé-ẹjọ́ èyí tí yóò mú lọ sí iléeṣẹ́ MTN. Ó ní gbogbo akitiyan láti rí ìwé ọ̀hún gbà ló já sí pàbó látàrí ìsinmi ọdún Kérésìmesì. Ó ní àwọn ti pe alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún Ọmọlọ́lá Òdùtọ́lá ṣùgbọ́n tí kò gbé ìpè rẹ̀. Lẹ́yìn náà ni àwọn tún tẹ àtẹ̀jíṣẹ́ sí i lórí ẹ̀rọ ayélujára WhatsApp tí kò sì tí ì fèsì títí di àsìkò yìí.